Àyè wà, ẹ bá ti dúró lẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́.
Subhanallah, subhanallah amma yushrikun, la hawla wala quwwata illa billah aliyil azim. La hawla wala quwwata illa billah aliyil azim. La hawla wala quwwata illa billah aliyil azim. Subhanallah, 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 Allahu akbar, Allahu akbar, Allahu akbar, subhanallah, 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 Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ní ìlú Ìgànná iná ni eléyìí tí ẹ ń wò yìí, iná ló ti ṣẹlẹ̀ láì jẹ́ pé ẹnìkankan finá sí ìdí rẹ̀. Akẹ́jí iná la dé bá iná ní ara rẹ̀ báyìí tí sì ń jó. Igi tútù ni, ẹnìkankan ò dáná sí rárá. Igi tútù ni, ẹnìkankan ò dá iná sí rárá. Ají náà la kàn bá iná ní ara rẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní máa jò báyìí. Láti inú rẹ̀ náà ni iná ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ́yọ pẹ̀lú bí ẹ ṣe ń wò yìí. Ewé ni ẹ̀ ń wò ní orí rẹ̀ yóò kẹ́ lè mọ̀ pé igi tútù ni nílùú Ìgànná. Iná ni eléyìí ti ṣẹlẹ̀ ní agbègbè Ayídé. Títóbi fún Ọlọ́run ọba o, ọba tí ò sí irú ẹ̀ láyé, tá a sì ní rí irú ẹ̀ títí tí ayé ò fi parẹ́. Títóbi Ọlọ́run náà. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, wala hawla wala quwwata illa billah aliyil azim. Subhanallah amma yushrikun, subhanallah amma yushrikun, subhanallah amma yushrikun. Bí ẹ ṣe ń wò yìí, ewé tí ń bẹ lórí rẹ̀ kò jóná rárá o. Ewé tí ń bẹ lórí rẹ̀ kò jóná rárá o. Títóbi fún Ọlọ́run. Òun ni gbogbo àwọn èèyàn tí wọ́n dúró yìí, òun náà ni wọ́n ń pè wò. Títóbi fún Ọlọ́run, títóbi fún Ọlọ́run, títóbi fún Ọlọ́run, títóbi fún Ọlọ́run, títóbi fún Ọlọ́run.